Èyí ni báwọn ọlọ́kadà ṣe pa ọlọ́pàá kan nípa ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí ni ọlọ́pàá kan pàdé ikú òjijì níbi ìjà tó wáyé láàrin àwọn ọlọ́kadà àtàwọn ọlọ́pàá nípìnlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ lọ́pọ̀ èèyàn sì dèrò ọsibítù níbi tí wọ́n ti ń gba ìtọ́jú pàjáwìrì lọ́wọ́ látàrí bí wọ́n ṣe fara gbọgbẹ́ yánnayànna. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lákòókò tí ọlọ́pàá tó dolóògbé ọ̀hún fẹ́ẹ́ fi páńpẹ́ òfin mú ọlọ́kadà kan tó ń gbé èrò gba agbègbè Sẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà lọ́nà Mile 2 sí Àpápá. Ẹ ó rántí pé agbègbè yìí wà lára àwọn ibi tíjọba ìpínlẹ̀ Èkó ti ka fífi ọ̀kadà gbèrò léèwọ̀. Òfin ọ̀hún sì múlẹ̀ láti ọ̀pọ̀ oṣù sẹ́yìn, ṣùgbọ́n bí ètò ìdìbò sípò gómìnà èyí tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta tó lọ yìí ṣe ń kù dẹ̀dẹ̀, ìjọba Babájídé Sanwó-Olú dẹwọ́ òfin náà, wọ́n sì tún fáwọn ọlọ́kadà láàyè láti máa ṣọ̀rọ̀ ajé wọn bíi ti tẹ́lẹ̀. Aláròye gbọ́ pé bí ọlọ́pàá tí wọn ò dárúkọ ẹ̀ yìí ṣe bu ọlọ́kadà tọkùnrin náà gùn so tó sì fẹ́ gbà á lọ́wọ́ ẹ̀, òun àti ọlọ́kadà bẹ̀rẹ̀ sí lọ́ máṣíìnì ọ̀hún mọ́ ara wọn lọ́wọ́. Èyí ló sì mú káwọn ọlọ́kadà ẹlẹgbẹ́ rẹ̀ ṣàfiyèsí ohun tó ń ṣẹlẹ̀. Kó lójú tó ṣe, àwọn ọlọ́kadà ti ya bo ọlọ́pàá náà, bó tiẹ̀ jẹ́ pé àwọn agbófinró míì wà níbẹ̀ pẹ̀lú láti gbèjà ọ̀kan lára wọn. Ìjà bẹ̀rẹ̀ látàrí báwọn ọlọ́kadà yìí kò ṣe gbà kí wọ́n fi páńpẹ́ òfin gbé máṣíìnì tí wọ́n ló rúfin ìrìnnà náà lọ. Lásìkò làásìgbò ọ̀hún, àwọn ọlọ́kadà kan fara ṣèṣe, èyí ló sì mú káwọn náà fìbínú lu ọ̀kan lára àwọn ọlọ́pàá náà pa lójú ẹsẹ̀. Ẹnìkan tíṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ sọ pé ọlọ́pàá tí wọ́n pa nífọ̀nà ìfọ̀nṣu yìí kọ́ ló mú ọlọ́kadà náà. Wọ́n ní níṣe lòun kàn yìnbọn sókè láti ṣẹ̀rùba àwọn tó ń ṣe fàǹfà náà, àmọ́ ojú iná kọ́ lè wùrà ń hurun. Àwọn aláriwo tí wọ́n ti fọná sójú náà ya bò ó, wọ́n sì pa á bí ejò àìjẹ. Ẹlòmíì tọ́rọ̀ náà tún ṣojú ẹ̀, Ọ̀gbẹ́ni Dẹ̀yìndé, ṣàlàyé fáwọn oníròyìn pé àwọn ọlọ́pàá ti kọ́kọ́ kúrò lágbègbè ìṣẹ̀lẹ̀ náà nígbà tí wọ́n rí i pé wọ́n ti pa ọ̀kan lára wọn. Lẹ́yìn èyí ni wọ́n ṣígun padà wá síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kété táwọn ọlọ́kadà náà rí ọ̀gọ̀rọ̀ ọlọ́pàá yìí ni wọ́n sá lọ. Ó tẹ̀síwájú pé oríṣiríṣi ohun ìjà olóró ló wà lọ́wọ́ àwọn ọlọ́kadà náà bíi ìbọn, àdá, ọ̀bẹ, àáké àtàwọn nǹkan míì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé ló ti ní yàtọ̀ sí ọlọ́pàá ìǹsìpẹ́kítọ̀ tí wọ́n gbẹ̀mí ẹ̀ yìí, wọ́n tún ṣe DPO kan léṣe gidigidi. Ó ní ọwọ́ àwọn ti tẹ afurasí méjì lórí ìṣẹ̀lẹ̀ yìí, ọ̀kadà táwọn sì ti mú ti di 41. Ó fi kún un pé ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.